Níṣẹ́ ni inú ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n máa ń dùn gidigidi, tí wọ́n sì ń ṣàdúrà fún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel, tí gbogbo ayé mọ̀ sí OGD, tàbí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà tí wọ́n ń ṣàdúrà fún wípé ìgbésẹ̀ tó fẹ́ gbé lásìkò ìjọba ẹ̀, ìgbésẹ̀ tó dáa tí ó mú ìtẹ̀síwájú ńlá bá ìran Yorùbá ni. Ǹjẹ́ kí ló dé táwọn èèyàn tó fi ń ṣàdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel lórí tí wọ́n ṣe fún ilẹ̀ Yorùbá? Ó mà ní bá ṣe fẹ́ gbé ìgbìmọ̀ tí ó máa rí sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá dìde, èyí tí wọ́n pè ní South West Development Commission, tí wọ́n fẹ́ dá sílẹ̀ báyìí ní àìpẹ́ yìí, èyí tí wọ́n ti gbé lọ sí iwájú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí yóò sì buwọ́lù láìpẹ́ láì jìnnà. Ẹ rántí wípé káàkiri Nàìjíríà, iyún àwọn igun igun tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń pè ní geopolitical zone, ó ní wọ́n ní ìgbìmọ̀ tí ó ń rí sí ìdàgbàsókè ẹ̀yà náà. Àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ní North East Development Commission, èyí tán dá sílẹ̀ fún àwọn agbègbè ilẹ̀ Haúsá tí agbésùmọ̀mí àti àwọn afẹ̀míṣòfò Boko Haram tó ti ba ọ̀dọ̀ wọn jẹ́, ìyẹn àwọn ìpínlẹ̀ bíi Borno, Taraba, Yobe àti àwọn Bauchi pẹ̀lú àwọn míì bẹ́ẹ̀. Ìní wọ́n gbé ìgbìmọ̀ tí ó máa rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè wọn náà gbé dìde lásìkò àwọn ìjọba tó kọjá. Ṣùgbọ́n látìgbà tí Tinubu náà ti dé, inú náà wò pé apá gúúsù Nàìjíríà, Southern Nigeria tó ń ti wá, òun náà nílò irú àwọn ìgbìmọ̀ bẹ́ẹ̀ tí wọn yóò lè máa kó owó fún láti tún ẹ̀yà àti agbègbè wọn ṣe. Ìgbìmọ̀ tí ó rí sí ìdàgbàsókè àwọn ilẹ̀ Ìgbò, èyí tí wọ́n pè ní South East Development Commission, ìní Tinubu ìní wọ́n kọ́kọ́ dá sílẹ̀ lásìkò ìjọba ẹ̀. Ṣùgbọ́n ní báyìí o, níṣe ni Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel láti ìpínlẹ̀ Ògùn, òun náà ti gbé àbá dìde ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá ìpè kí wọ́n dá ìgbìmọ̀ tí yóò rí sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá lẹ̀, èyí tí wọ́n pè ní South West Development Commission. Ní báyìí, àwọn aṣòfin kékeré àti àgbà l'Àbújá wọ́n ti buwọ́lù pé kí wọ́n dá ìgbìmọ̀ South West Development Commission tí yóò rí sí ìdàgbàsókè àti ìgbòòrò ilẹ̀ Yorùbá kan dá sílẹ̀, tó sì jẹ́ wípé wọ́n ti ṣe é, wọ́n ti gbé e lọ fún Tinubu kó kàn buwọ́lù lókù. Níṣẹ́ nínú àwọn ọmọ Yorùbá ń dùn ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Tinubu fún tó ṣe fún ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel náà. Wọ́n ní bí àjọ yìí, ìyún ìgbìmọ̀ tí ó rí sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá yìí, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá mójútó dáadáa, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá yóò yàtọ̀, nítorí pé owó tabua níjọba àpapọ̀ yóò máa gbé fún ìgbìmọ̀ náà láti fi ṣe ilẹ̀ Yorùbá, pàápàá ètò ìlera, ètò ẹ̀kọ́ àti àwọn ojú ọ̀nà, pàápàá ti rélùwéè, tó sì ní eléyìí yóò dàbí ìgbà pé wọ́n fẹ́ ṣe ilẹ̀ Yorùbá bí ìgbà tí àwọn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n ń ṣe ìjọba ẹlẹ́kùnjẹkùn ni.